Gbajúmọ̀ ọkùnrin onífèrè ni tí gbogbo ayé mọ̀ pẹ̀lú gbajúmọ̀ ọkùnrin onífújì ní Alhaji Saheed Akorede, tí gbogbo èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, eyín Ọ̀gbẹ́ni Sulaiman Abiodun Lasisi, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sule Sax, ó mà ti jáde láyé o. Ọjọ́ kẹrin oṣù kẹrin ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí, ìmà ní Sule Sax ni ló mà jáde láyé o. Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn kíndìnrín tó fìgbà kan da Sule Sax láàmú lọ́dún 2019 ni ló tún padà sí ara ẹ̀ o, tí àìsàn náà sì fi lògbàlògbò láti nǹkan bí oṣù 6 kó tó di pé ó gba ẹ̀mí ẹ̀ ní ọjọ́ Tuesday, ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe àná yìí. Bí ẹ kò bá gbàgbé, lọ́dún 2009 ìní àìsàn òjijì kọlù Sule Sax tó jẹ́ pé àìsàn kíndìnrín ni, tí wọ́n sì ní kó mú ẹgbẹ̀rún kó mú mílíọ̀nù 15 náírà yún 15 million wá láti fi ṣiṣẹ́ abẹ. Kò síbi tí Sule Sax tó gbajúmọ̀ tó jẹ́ pé kò fẹ́ẹ̀ sí gbajúmọ̀ olórin lórílẹ̀‐èdè tí kò fọn fèrè fún, kò sí ibi tí ò fẹ́ẹ̀ tọrọ owó dé, ṣùgbọ́n tí wọn kò sí ìrànlọ́wọ́ gidi fún un. Gbajúmọ̀ obìnrin wòlíì ni tó jẹ́ alákòóso ìjọ sí Kérúbù and Seraphim Love of Christ, ìyẹn wòlíì Esther Ajayi, ìní Ọlọ́run lò fún Sule Sax tó gbé gbogbo ìnáwó mílíọ̀nù 15 náírà náà sílẹ̀ tí wọ́n ṣiṣẹ́ abẹ fún Sule Sax, tí Sule Sax sì gbádùn pátápátá ńgbà náà. Lẹ́yìn tí Sule Sax gbádùn ló wá sí iléeṣẹ́ Yorùbá Tòótọ́ tẹlifíṣàn tá a sì ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún níbi tó ti dúpẹ́ gidigidi lọ́wọ́ wòlíì Esther Bímbọ́lá Àjàyí àtàwọn kan fún àdúrótì wọn lórí àìsàn tó gbára gbádùn. Kódà ọkùnrin náà sọ fún Yorùbá Tòótọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ wa ńgbà náà pé níbi tí àìsàn náà dààmú òun dé, òun ti dé ìlàjì ọ̀run tóun rí àwọn áńgẹ́lì, ṣùgbọ́n tó ní wọ́n fún òun ní àǹfààní láti tó padà sáyé. Ọkùnrin náà ní ìdí rèé tóun fi gba Jésù, tóun fi ẹ̀sìn Ìsìláàmù tóun ṣẹlẹ̀, tóun wọ́n sì sọ òun lórúkọ Sọ́lọ́mọ̀, èèyàn pé wòlíì Esther Bímbọ́lá Àjàyí ni ló sọ ló yí orúkọ òun padà kúrò Sùlàìmán, èèyàn orúkọ tó wà nínú Bíbélì. Nígbà náà lọkùnrin náà lòun ti fáyé òun fún Jésù, tó sì dé tó kù nínú ìgbésí ayé òun. Òun kò fọn fèrè láàrin àwọn olórin ayé mọ́. Ó ní ìhìnrere Jésù inú yóò máa tà kiri, nítorí pé ìrírí tóun rí lásìkò tí àìsàn ṣe òun, ó jẹ́ kóun mọ kóun gba Jésù ní Olúwa àti Olùgbàlà òun. Ṣá o, lẹ́yìn tí Sulaiman Sax àti gbogbo àwọn ẹbí ẹ̀ ti dúpẹ́ pé àìsàn náà ti lọ, Yorùbá Tòótọ́ gbọ́ látẹnu àwọn ẹbí ẹ̀ kan pé láti bí oṣù 6 ìní àìsàn náà ti ń dà láàmú tó wá ní agbára gidigidi. A gbọ́ pé gbogbo ìgbìyànjú láti tó rí wòlíì Esther Ajayi kó tún ṣèrànlọ́wọ́ ni ló já sí pàbó, pàápàá bí wọ́n ṣe ní àwọn tó yí màmá náà ká, tó jẹ́ pé wọ́n ní wọ́n máa ń purọ́ fún màmá náà ní pé gbogbo ẹni tó bá ti fẹ́ wá rí màmá náà, owó náà ń tọrọ. A gbọ́ pé àwọn ló dènà mọ́ ọkùnrin náà láti rí ìyá olójú àánú yìí tí wọn kò jẹ́ kó rí màmá náà láti tún ṣàánú fún un. Ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá tí Sule Sax mọ̀ la gbọ́ pé dọ́dọ̀ ẹ̀, pàápàá àwọn tá a forúkọ bò láṣìírí tí wọ́n jẹ́ gbajúmọ̀ láwùjọ, ṣùgbọ́n tí wọ́n ní wọ́n ń tilẹ̀kùn mọ́ wọn dá lónìí, tọkùnrin náà àtàwọn ẹbí ẹ̀ tí wọ́n sì ń dá wàhálà yìí kó tó di pé agbára pin, ìrànlọ́wọ́ pin, tó sì jáde láyé lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá yìí. Àti ẹ̀gbọ́n pé bàbá ìyá Sule Sax tó jẹ́ gbajúmọ̀ wòlíì, ìyẹn wòlíì kò gbèrègbè tó wà lánàá Ìsọlọ̀ nípínlẹ̀ Èkó, a gbọ́ pé bàbá náà gbìyànjú púpọ̀, ó gbìyànjú agbára ẹ̀, ṣùgbọ́n tí omi pọ̀jọ kà lọ, tí Sule Sax tó sì padà kú. Ẹ ó rántí pé ní agboolé àwọn olórin, ó fẹ́ lójú ẹni tí Sule Sax kò fọn fèrè fún, látòrí olóògbé Síkírù Àyìndé Barrister, Alhaji Saheed Òṣùpá, Alhaji Wasiu Alabi Pasuma, Alhaji Sule Adio Atawẹ́wẹ́, Alhaji Sule Alao Malaika, Alhaji Abass Akande Obesere, Alhaji Sefiu Alao, kódà tó fi mọ́ àwọn olórin òyìnbó àti àwọn olórin Islam àtàwọn olórin Kìrìsìtẹ́nì, kò sí ẹni tí Sule Sax kò fẹ́ fọn fèrè fún o, tó sì gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta. Ṣùgbọ́n ẹ̀yìn Saheed Òṣùpá ni ló ti gbajúmọ̀ ju tí gbogbo ayé ti mọ̀. Kódà tí Òṣùpá bá ti rí lẹ́yìn báyìí, níṣẹ́ lórí Òṣùpá máa ń wú tá a máa kọ oríṣiríṣi orin, nítorí pé àjọṣepọ̀ àwọn méjèèjì ò ní agbára. Àwọn fèrè tí Sule Sax fọn tó gbajúmọ̀ púpọ̀, ó ló fọn gbajúmọ̀ orin Barrister gbani Reality.
Ti reality tó gbajúmọ̀ jù. Tàbá wá dẹ́yìn Òṣùpá, òun ló fọn. Sule Sax ló fọn fèrè àti bẹ́ẹ̀ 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 lọ. Nínú ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, Saheed Òṣùpá ṣèdárò ọmọọṣẹ́ yìí. Ó lóun ò lè gbàgbé ẹ̀ láéláé, pàápàá àjọṣepọ̀ ńlá tó wà láàrin wọn. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ àwọn èèyàn káàkiri àgbáyé, pàápàá àwọn gbajúmọ̀ òṣèré náà ti ń dárò Sule Sax.